Guru Maharaji, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Maharaji pé gbogbo nǹkan tá à ń ṣe, àwọn náà fún wa support. So àwa fẹ́ kẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé Maharaji wà lẹ́yìn wa, ká máa lọ níwájú, Maharaji ń tẹ̀lé wa.
Ẹ gbọ́ ni o, torí pé kí ni àtẹ́lẹwọ́ ẹni kì í tani jẹ. Àsìkò ti tó ká dìde.
Yes, sir.
Gbogbo àwọn òrìṣà wa, àwọn odò wa, àwọn ilẹ̀ wa, omi wa, àwọn àgbà wa, àwọn olúwo wa, àwọn apènà wa, àwọn ọba wa, àti pàápàá jùlọ àwọn bàbá òkú ọ̀run, Odùduwà, Ọ̀rúnmìlà, Ifá, Ṣàngó, Ọya, Ọ̀ṣun, gbogbo àwọn òrìṣà ni la pè léni, wọ́n mọ̀ ìpè léni àdúró tí ọmọ yín Sunday Igboho láti rí pé ìgbésẹ̀ tó ń gbé, tí wọ́n ń gbé ìgbésẹ̀ pé kí ni ká má ṣubú, ká má parẹ́.
Yes, sir. Yes, sir. Yes, sir. Àṣẹ Maharaji.
Ìran wọn ò parẹ́ o.
Àṣẹ.
Àwa ni àkọ́bí Ọlọ́run. Láàrin náà láyẹn nìkan tá à ń pè Satguru Maharaji ní pé ìfẹ́ lójú, ìfẹ́ lójú ó ṣe, ìfẹ́ lójú tú àṣírí ni. Gbogbo wa ẹja dúró, ẹja dúró, ẹja dá nǹkan lẹ̀. Kí n tá fẹ́ dálẹ̀ ní pé ibikíbi tó bá wà, ìbàjẹ́ kọ́bọ̀ tọrọ ni kò fi ṣe kí ni, kò fi ṣe tutù nídìí òrìṣà pé kí ni o. Màrájì tí Màrájì wí ní ọjọ́ ìní, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2021, pé ọmọ wa o, ká dúró tì gbogbo òrìṣà ní dúró tì wọ́n sódà bí wọ́n ṣe ń lọ báyìí, wọ́n á dúró, wọ́n á ṣe tó yẹ ní ṣíṣe so that kò sí ní kò ní sí wàhálà mọ́, torí àwọn tí ń bẹ wájú gan ó rẹ̀ wọ́n ní agbára àwọn èṣù ti dì wọ́n mú.
Yes, sir. Àṣẹ Màrájì. Àṣẹ Màrájì. Àṣẹ Maharaji.
So nísìnyí gbogbo agbọ́dọ̀ dìde. Ẹ̀yin ọmọ sùkúù, ẹ̀yin ọmọ iléèwé, àwọn ọmọ kọ́lẹ́jì, àwọn ọmọ yunifásitì, gbogbo yín ẹ dúró tiwa, kẹ́ dúró ti ẹ̀yin Sunday Igboho, kí gbogbo yín kẹ́ dúró lórí òtítọ́ ni ká lè gba Nàìjíríà là.
Yes, sir. Àṣẹ
Tó ń bá dẹ ní àwọn ògbà wẹ́ẹ̀, Odùduwà ti dúró nìyẹn. Torí pé kí ni àbínú àbẹ́ni kankan jà, àkànlé wà ń lé kébi máa pa wá ká dẹ̀ máa dákẹ́ pé ó dìgbà tá a bá dé ọ̀run ní ọ̀rọ̀ tù wá rárá. A gbọ́dọ̀ gbára wa là lẹ́nìí. A dẹ̀ ti gbára wa là tó pé a ní àwọn tó ń dúró, àwọn gómìnà wa, ẹ jọ̀ọ́, ẹ tọ́jú wọn ibikíbi tẹ́ bá wà. Ẹ kò ní ìdíkẹ́ sá gbogbo nǹkan lóòrùn. Ẹ lọ bá wọn ní ẹgbàá àwọn ọmọdé, ẹgbàá ilé, ẹ fún wọn ní mọ́tò bọ́n ṣe ṣe l'Amẹ́ríkà nu, Japan, Russia, tí wọ́n bá rí olótìtọ́, wọ́n máa ń dúró tì wọ́n ní. Ẹ̀rù ò gbọ́dọ̀ báyìí, kò sí tó ṣẹlẹ̀ àti gbára wálẹ̀. A ti dúró báyìí o, Odùduwà ti dé o. Jẹ́gbọ́ báyìí, ayọ̀ ni ó jẹ́ o.
Àṣẹ bàbá.